Irọ́ ni ìní Deborah pariwo. Bó ti pé irọ́ ni, ó sáré wọlé, bẹ́ẹ̀ ló lọ kó bàtà rẹ̀, ló sì sáré jáde padà. Ibí yìí la ti dánu dúró nínú apá kẹta tá a pè ní Ìkorò Ìfẹ́. Ó lè yí àgò. Ǹjẹ́ mo dé lónìí, wọn ò pé kólókó ọmọ roko adé lónìí, àpékọ́lọ́nà ọmọ yẹ̀nà àdédé wá dé, àní kí gbogbo tigbó ti jù kọ́ mọ̀mọ́ farasin. Ìbàlọ́ Ọlọ́run ọba mi àkọ́dá akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọ̀gbàgbà nílẹ̀, olókìkí ìṣẹ̀ǹbáyé, ọba bánisọ̀rọ̀ mọ́mọ́ tán níjẹ́. Ẹ kú wérèǹdé ń bi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa tẹ́tí gbọ́ wa, máa gbójú wò wá. Orí ètò tá a pè ní Ìkorò Ìfẹ́ iná la wà, Bitter of Love. Akíyín kìyín o, akọrin re kìyín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa wò láti apá kínní, apá kejì, apá kẹta, ìkẹrin náà ló tún dé sójú ìwòran yín o. Ẹ ṣeun ibi tẹ́ ẹ ti ń rówó ra dátà. Ọlọ́run ọba mi Èdùmàrè kọ̀mọ̀ ní dínà bẹ́ o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò. Ṣé ẹ gbàgbé ibi tá a bá dé? Ibi tí Deborah tó ti lọ rèé bá ọ̀rẹ́ rẹ̀ nílé wípé kíní pa nígbe. Deborah délé, ọ̀dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, ó ń bi léèrè, "Fàdérera, èmi ló dé? Kí ló ṣe ọ́? Kí ni tó mú ọ? Ṣàlàyé fún mi, kí ni tó mú ọ gangan? Kí ni ń pọ́ nígbe?" Èyí ní ń béèrè lọ́wọ́. Ṣé ẹ gbàgbé wípé Àkànjí náà ti kúrò lórí ètò, ó ti dágbére fáwọn aráalé. Àkànjí náà ti ń bọ̀ wálé. Kò pẹ́ kò jìnnà, Alákànjí délé o. Níbi tó ti délé, ó bá Deborah àti ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ lórí pé àwọn méjèèjì pa lọ́lọ́lọ́. Alákànjí kí wọn, bẹ́ẹ̀ lọ wọlé lọ. Ó wọnú yàrá rẹ̀ lọ. Ní kété tó dénú yàrá rẹ̀, kò tí ì ju bí ìṣẹ́jú bíi 2 lọ, Deborah kígbe bọnu, bẹ́ẹ̀ lọ pariwo, "Ebi mo ti ní kó ọmọ máa sunkún mọ́, a ní ọmọ máa ké mọ́, má sọ̀rọ̀ nípa ọmọkùnrin ọ̀hún mọ́. Ó ṣe lè máa má ronú bí tí wù ọmọ nípa arákùnrin ọ̀hún mọ́. Irú èèyàn wo nu?" Ó sá bẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni Fadérera lọ sáré fọwọ́ bo ọ̀rẹ́ rẹ̀ lẹ́nu. Ó pé, "Àà, Dèbò, èèwù, kí ló dé? Ọ mọ̀ pé ọkọ mi ti wà ń lé ni. Kí ni tí ń ṣẹlẹ̀ gan-an? Sọ fẹ́ lé mi kúrò ń lé ni?" Bẹ́ẹ̀ ni Deborah ló pé, "Fadérera, já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà." Deborah tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó pé, "Ṣebí tí mo ti ń bọ́ sọ láti bí 30 ìṣẹ́jú tí mo ti wà pẹ̀lú rẹ nu pé kó o yé ké mọ́, kó o nu ojú rẹ nù, kó o sì má jẹ́ kí ọkọ rẹ mọ̀ wípé ò ń sunkún. Mo fẹ́ kó o nu ojú rẹ nù báyìí. Ebi mo sọ fún ọ pé màá díù pẹ̀lú ọ̀gbẹ́ni náà." Ní Fadérera bá tún fi ọwọ́ bo ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu. Ó ní, "Má jẹ́ kọ́kọ́ mi gbọ́, ọmọ kó ti wà nínú ilé ni, yọ́ọ́ mọ gbọ́ gbogbo ohun tá à ń sọ, rọra máa sọ̀rọ̀ rẹ." Ìní Deborah bá ní, "Ọ̀dà, mo gbọ́ o, ìwọ sá má bìkítà, má wo tọmọkùnrin ọ̀hún mọ́. Gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ síwájú wípé wọ́n ó díù pẹ̀lú ọ̀gbẹ́ni náà, wọ́n ó sì bá wí, kò burú." Ibẹ̀ ni Alákànjí ti bọ́ta, ló bá ránṣẹ́ pé ìyàwó rẹ̀ tí í ṣe Fadérera pé, "Fadé o, ẹ mo fẹ́ rí ọ, ìwọ́dà." Ní Fadé náà bá wọlé lọ bá baálé rẹ̀ nínú ilé. Ní Fadérera bá dìde, ó tẹ̀ lọ́kọ ẹ̀ wọlé. Àmọ́ bí tí ń tẹ̀ lọ́kọ rẹ̀, bẹ́ẹ̀ lára àyà rẹ̀ ń já, tẹ́rù sì ń bà á, ní mẹ́rí báyìí, ní ń rò ó bí ẹni pé ọkọ òun ti gbọ́ gbogbo ohun táwọn ń sọ. Bẹ́ẹ̀ ni Deborah lòun náà ń fojú burúkú wo ọkọ rẹ̀ lọ wípé, "Àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tọ́rẹ́ mi máa ń sọ wípé ojú ò ṣeé fi mọ̀wọ̀ ẹ̀dá o. Ọ̀dà, kò burú, ó kọ tá a sọmọ ẹni inú ẹni ní gbé." Bẹ́ẹ̀ ni Deborah tún ro èrò kejì ló pé, "Àmọ́ o, ẹ rí bọ̀bọ́ yìí ṣe cute ni, ọmọkùnrin ló sígbọnlẹ̀ báyìí, bẹ́ẹ̀ ló sì dúró tán. Ṣé ká má parọ́ tanra wa jẹ, ọmọkùnrin yìí set, ó sì ó rẹwà pọ̀, ó tún wá mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀fẹ́." Bó ti sọ yìí tán, bẹ́ẹ̀ ni Fadérera àtọkọ rẹ̀ làwọn náà ń bára wọn sọ̀rọ̀ nínú ilé. Ní Fadérera ní, "Ẹ káàbọ̀ baálé mi." Ní Àkànjí bá yarí, ó pé, "Bí mi bá káàbọ̀ ńkọ́ látìgbà tí mo ti dé? Àti pé irú aṣọ wo gan ni lọ̀rẹ́ rẹ̀ wọ̀ wá bá mi nínú ilé mi hùn? Àbí wọn náà rí aṣọ tí ọ̀rẹ́ rẹ̀ wọ̀ tó ṣí gbogbo ọyàn rẹ̀ sílẹ̀? Irú aṣọ wo nu tó wá ṣe àfihàn gbogbo ara rẹ̀? Bí mo bá wá mú ọ̀rẹ́ bọ̀ wá lé ńkọ́? Àbí mò ń málejò kan bọ̀ wá sínú ilé, wọ́n wá máa pé ṣerú aṣọ tí wọ́n ń wọ̀ nínú ilé Alákànjí rèé?" Àkànjí ò tiẹ̀ wulẹ̀ jẹ́ kí ìyàwó rẹ̀ Fadérera sọ̀rọ̀ tó fi pé, ẹ ẹ ẹ ohun tí ó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ kó jáde báyìí nísìnyí, kó o sì lọ rèé bá ọ̀rẹ́ rẹ wípé kó bọ́ síta kúrò nínú ilé mi. Bí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ rí pípọ́n ojú mi lálẹ́ yìí. Fadérera ò tiẹ̀ jẹ́ kí ọkọ rẹ̀ kó sọ̀rọ̀ ọ̀hún jálẹ̀. Bó ti sáré jáde nu, ó bọ́ sí yàrá àgbàlejò pálọ̀. Ńgbò débẹ̀.
Ó bá ọ̀rẹ́ rẹ̀, ó ní, "Wò wò wò, Dèbò, dìde dìde dìde, wá máa lọ, wá máa lọ." Bẹ́ẹ̀ ni Dèbò dá lóhùn pé, "A kí ló dé, ọ̀rẹ́ mi? Ṣé ọkọ rẹ ló pé kí n máa lọ ni ló ní kó lé mi?" Bẹ́ẹ̀ ni Fadérera ní, "Sáwàá máa lọ, wá máa lọ ná, á máa sọ ìtókù." "Rárá o, ọkọ mi kọ́ ló ní kí n wá lé o. Àní ọ sáwàá máa lọ ná, á máa sọ èyí tó kù ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́, wá máa lọ." Bẹ́ẹ̀ ni Deborah dáhùn, ó pé, "Fadé, ṣóòsì wá aago ọwọ́ rẹ báyìí tó ní máa lọ nídà yìí tí mo ti rò pé ibí báyìí ni màá sùn kí lè ó fi mọ́?" Párá tí Fadérera gbọ́ yìí, ó pé, "A apààyàn ni ọ́ o, ó sunlé mi. Dèbò, ó fẹ́ sọ mí di dà bí mo ṣe dàbí tó o fẹ́ kémi náà máa dágbé ni, kí n wá di ìyá ń dágbé, bàbá ń yọ́ wá bíi titi ẹ? À rárá o, kò lè ṣeé ṣe o." Bí Fadérera ti ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ní fi ọgbọọgbọ́n fa ọ̀rẹ́ rẹ̀ dìde kúrò lórí ìjókòó pé kó máa wá lọ, wá máa wá lọ. Bálejò bá ti pé wòye àná àti sùn, òwe ilé tó lọ ni fàlejò. Deborah dáhùn, ó sọ̀rọ̀, ó pé, "Ṣebí ìwọ náà mo ní pé kí n wá pẹ̀tù sí lọ́kàn nígbà tí mo gbóhùn rẹ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Àmọ́ o kò sí yọnu o, wọ́n máa lọ ìkànnì o, òní máa lọ nídàá yìí, àmọ́ kò séwu. Àmẹ́mí kàn tún ní sọ fún ọ ni pé ń díù pẹ̀lú bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ ọkọ rẹ yẹn, wọ́n ó díù pẹ̀lú ẹ̀, kò burú." Bí Dèbò ti ń jáde lọ, bẹ́ẹ̀ ni Fadérera tẹ̀lé. Kọ̀pẹ́ rẹ̀ ní Àkànjí bá jáde láti inú ìyẹ̀wù, ó pé, "Bọ́ ọ bá tẹ̀lé jáde, ọ tẹ̀lé forever nìyẹn, o ò tún padà wọnú ilé mi mọ́." Bẹ́ẹ̀ ni Fadérera bá yíṣẹ̀ padà, lọ́ba ní, "Ọ̀dà, mo rí ọ náà, ọ̀rẹ́ mi." Bẹ́ẹ̀ làkànjí pé, "Fadé, ṣerú àwọn tó ń bá rìn nìyẹn? Sáwọn ọ̀rẹ́ rẹ náà nu tó ń bá rìn lọ́mọ tí ò wọkọ́ mú, bóyá gan ni ó tiẹ̀ fi wọ pátá gan sísàlẹ̀ àmọ́." Fadérera dọ́kọ rẹ̀ lóhùn, ó pé, "Ẹ má bínú, baálé mi, irú rẹ̀ ò ní wáyé mọ́. Mo dẹ̀ wá gbádùn ètò yín lálẹ́ òní o. Kódà ètò yín mo gbọ́ títí títí kó tó di pọ́rẹ́ mi dé. Mo nífẹ̀ẹ́ sí i, inú mi sì dùn. Ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run ó máa tẹ̀ yín síwájú." Bẹ́ẹ̀ ni kàkà kí èdè Àkànjí, ọkàn bínú kúrò níwájú ìyàwó rẹ̀ ni, ó sì wọnú ìyẹ̀wù lọ. Deborah fèsì bí ti ń lọ, ó pé, "A ọ̀dájú lọmọ Fadérera yìí o. Ó ní kí n máa lọ ní àkókò yìí lọ sí Ìsọlọ̀ láti Amúwò Ọ̀dọ̀fin, kí n wá máa lọ sí Ìsọlọ̀. Ṣé kò wo aago ọwọ́ rẹ̀ ni?" Ń sọ yìí, bẹ́ẹ̀ ní sì ń dá sọ lọ, tínú sì ń bí i. Bẹ́ẹ̀ ló ní, "Àá, nínú ẹ́sítéètì wọn yìí tó jẹ́ pé kò sí taxi kankan níbẹ̀ àfàwọn dúrọ̀bù dúrọ̀bù, irú kí wọ́n lè léyìí báyìí ní ìsìn?" Ibi tínú ti ń bí lọ, ibẹ̀ ni ó tún ti ronú. Ó ní, "Àbí nǹkan ń ṣe ọmọkùnrin ni? Ọkàn tí ẹ̀gùn gbọ̀nà lásán, ọkàn háǹsì lásán ni. Kọ̀lẹ́bì èmi ni kí wàá ní Fadé? Kí ló lè mú Fadé gan tí fi wá ń ṣe báyìí fún Fadé gan? Kí ló ṣẹlẹ̀ tí ọmọkùnrin tá à ń fojú èèyàn dáadáa wò yìí tí fi wá ń fi ìyájọ́ rẹ wa tí ń ṣe Fadé báyìí?" Ń rò yìí lọ́wọ́, bẹ́ẹ̀ ló tún ro èrò míì, ló pé, "Èmi ni Fadé lẹ́nu Fadé, èmi ní sọ fún pé má sọ mí di dà bí mo ṣe dà. Èmi ni ìyá ń dágbé lẹ́nu Fadé, bàbá ń yọ́ wá. Àbí kí n jẹsẹ́ ọkọ ọ̀rẹ́ mi ni? Ọkọ ọ̀rẹ́ mi ni. Bí n bá jẹsẹ́ rẹ̀ náà kò léwọ. Àbí Fadé ò pàkéjì ara rẹ̀ ni? Kọ́ má lọ jẹ́ pé bọ́yọ̀ ọ̀rẹ́ mi ni ò sì pàkéjì ara rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Èmi ò jẹsẹ́ rẹ̀ jàre, wọ́n jẹsẹ́ ọkọ ọ̀rẹ́ mi." Ajé pẹ̀lú ìkúnlẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ẹni Fadérera ló fi ń bẹ ọkọ rẹ̀ lálẹ́ ọjọ́ náà, tí í sì ń rawọ́ rasẹ̀ tó sì di ẹsẹ̀ ọkọ rẹ̀ mú wípé, "Baálé mi, ẹ má bínú, ẹ foríjì mí. Irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi mọ́, ẹnikẹ́ni ò tún ní wọrú aṣọ báwọn wọnú ilé mi wá mọ́ o." Bẹ́ẹ̀ ni Àkànjí dáhùn, ó ní ó better o. Làkànjí náà bá ní ọ́yá dìde ńlẹ̀. Inú Fadérera dùn, ní wọ́n bá dì mọ́ra wọn. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì ni wọ́n bá jọ ń rẹ́rìn síra wọn. Ní Fadé bá ní, "Baálé mi, kí wàá lẹ́ẹ̀ jẹ báyìí? Torí wọn ò tí ì dáná o, ẹ̀yin lẹ ní kí n má ti ṣe oúnjẹ sílẹ̀ dèyín." Bẹ́ẹ̀ ni Àkànjí pé ẹ kò burú. Àkànjí pé bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ bẹ́ẹ̀, ṣe bí ọbẹ̀ yẹn sì kú lé. Ní Fadérera bá forí dáhùn, ó mi rí, ó pé bẹ́ẹ̀ ni.
Àkànjí bá pé ẹ bá mi ro sẹ̀mó kí wàhálà yẹn má bàa pọ̀ jù fún yín lálẹ́ yìí, torí a sì máa bọ́ sórí pápá o tá a gbà máàjì lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni Fadérera ló bá rẹ́rìn músẹ́. Fadérera bá ní ọ̀dà kò burú o, Alákànjí mi, àmọ́ ẹ má gbá pẹ́nátì wọ tróyìn lálẹ́ yìí o, ẹ̀rí pé ẹ gbá wọlé ni o, kọ́ wọnú àwọn sòsé. Ní Alákànjí bá rẹ́rìn músẹ́, ó ní ọmọ mi, àmọ́ tí ẹ kọ́kọ́ lọ rèé pèsè oúnjẹ fún mi ná ká tó wá borí pápá ọ̀hún. Pẹ̀lú ìdùnnú àtayọ̀ ó ní Fadérera fi wọ ilé ìdáná lọ láti lọ rèé pèlò oúnjẹ fún ọkọ rẹ̀ Àkànjí. Bí Fadérera ti kúrò níwájú Àkànjí, ẹni Àkànjí bẹ̀rẹ̀ sí ní rò ó ló pé àbẹ́ẹ̀rí bèbí yẹn ni, ẹ rí i pé òun náà dúró ni ọ̀nà ó sì rẹwà. Ẹ rí ọmú àyà rẹ̀ méjèèjì ni, àfi bí ọsàn tí wọ́n máa ń lé ní mẹ́ta ₦200 lẹ́sẹ̀ títì. Ó dúró. Mo wẹ̀yìn rẹ̀ náà, kò tóbi jù, bẹ́ẹ̀ ni ò kéré jù. Ha! Àbí kí n jẹṣẹ́ bèbí yìí ni? N ò sì ní nọ́mbà rẹ̀ o. Ọgbọ́n wo ni wọ́n fi gba nọ́mbà rẹ̀ lọ́wọ́ ìyàwó mi ná? Ebi wọ làkànjí olólùfẹ́, ọ gbọ́dọ̀ gbá ni o, dandan ni kó gbà á. Àkànjí ní ronú tí sì tún dára rẹ̀ lóhùn báwọn lẹ́nu èrò ọkàn rẹ̀. Ọba wò pé à mo gbọ́dọ̀ gbà lóòótọ́, ọgbọ́n wo ni wọ́n wàá dá? Lọ́ba dìde ńlẹ̀ pé kí n bọ́ sọ. Ibi tí Àkànjí ti dìde títí ń bọ́ aṣọ rẹ̀ pé kíyàwó òun ó ṣe tán, kó gbóúnjẹ dá jáde kóun jẹun, kóun wá ṣe ń tọ́kàn. Ibẹ̀ làtẹ̀jíṣẹ́ kan ti wo orí fóònù rẹ̀. Ìgbà tí àtẹ̀jíṣẹ́ wọ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ẹbí mi ẹ pé irú àtẹ̀jíṣẹ́ wo ni? Ńgbà tí ó kà á, ló bá di ọ̀rẹ́ ìyàwó rẹ̀ èyí tọ́sẹ̀ kúrò lọ́dọ̀ wọn, Dèbó. Àkànjí pé báwo ni ọmọdébìnrin yìí, báwo ló ṣe mọ nọ́mbà mi? Ṣe bí nọ́mbà iléeṣẹ́ ni mò fi ń ṣètò, bó wá ni ọmọdébìnrin yìí ló ṣe wá mọ nọ́mbà mi? Ọ̀dà bẹ́ẹ̀ làkànjí ń bira rẹ̀ léèrè. Lọ́ba ní ọ̀dà náà, ẹ jẹ́ n wo ohun tó wà nínú àtẹ̀jíṣẹ́ tó tẹ̀, ẹ jẹ́ n wò ó. Àkànjí bẹ̀rẹ̀ sí ní ka àtẹ̀jíṣẹ́. Ó pé ẹ káalẹ́ o, ọ̀gbẹ́ni Àkànjí, èmi ní Dèbó tí ìyàwó yín ṣẹ̀ lé kúrò jáde nínú ilé yín. Ẹ wá ní kí ìyàwó yín kó lé mi jáde kúrò nínú ilé yín. Áá, èmi ò mọ̀ pé bí wàá yín ṣe rí nù. Ká ní mo mọ̀ pé bí wàá yín ṣe rí nù, a ní máa kọ́ ẹ̀kọ́ látara yín. A sì máa ń àṣebọ́yá ìwà yín dáa bẹ́ẹ̀ tí máa ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ni, tá a sì máa ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ látara yín. Àṣewà yín gan burú ju tẹlòmíì gan lọ. Kódà náà, ẹ̀yin náà wò nísìn, ẹ rí ẹ̀yìn tí ì rí mọ́tò tí ó gbé mi kúrò ládùúgbò yín ńgbà tọ́jọ́ ti lọ. Ẹ̀gbẹ́ títì ni mo wà tí mo dúró yìí, tó jẹ́ pé ẹ̀ǹ ríbi kúrò ládùúgbò yín. Kódà o, kódà o, ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀ o. Ní kété tí Àkànjí ka àtẹ̀jíṣẹ́ yìí tán, ó wò ó, ó ní à, òun náà wá sáré fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ padà. Ó pé arábìnrin mi, má mà bínú, mo wà emotional ní o láti ibi iṣẹ́, èyún ni mo gbé wọlé wá tó jẹ́ kí n sinú bí lẹ́ẹ̀kan, má bínú sí mi. Ọ̀dà ń bo gan-an lọ wà báyìí. Àtẹ̀jíṣẹ́ tí Àkànjí fi ránṣẹ́ sí Deborah nu. Ní kété tí Deborah rí àtẹ̀jíṣẹ́ Àkànjí padà, ó pé yes, ọ̀rẹ́rìn músẹ́. Bẹ́ẹ̀ ló náà tètè dá àtẹ̀jíṣẹ́ padà sí Àkànjí. Ó pé mo wà níwájú ATM àbáwọlé estate yìí, ibi iwájú rẹ̀ gangan báyìí ni mo wà tí mo dúró sí, tí mò ń wá mọ́tò àmọ́ tí n ò rí. Ẹ̀yin náà wà tí ilé yín tí mo ti rìn débi tí mo wà yìí, n ò rí mọ́tò, ibẹ̀ ni mo wà báyìí tí mo dúró sí. Èyí ni èsì tí Deborah fi ránṣẹ́ padà sí Àkànjí. Fadérera dáná sẹ̀mó tán, ó wo dining pé kọ́kọ́ òun ó máa bọ̀ kó wá jẹun, kò bá ọkọ ńbẹ̀ o. Ó tún lọ rèé wo yàrá àgbàlejò, sitting room, kò rí Àkànjí ńbẹ̀. Ó lọ rèé wo yàrá rẹ̀ pé bóyá ó ti rẹ ọkọ òun, ó ti wọlé lọ rèé fẹ̀gbẹ́ lélẹ̀ ní ọ̀bá tún bá ń bẹ̀ o. Ó wo balùwẹ̀, bedroom, kò rí Alákànjí. Ó bá tún lọ rèé wo yàrá títí ẹ̀ gangan, bóyá bẹ́ẹ̀ ni ọkọ òun lọ rèé sùn sí, torí pé àdéhùn wọn ni pé bóun bá ti jẹun tán, àwọn bọ̀ sórí pápá.
Kò mà tún rí Àkànjí ńbẹ̀. Ló bá bọ́ sí ẹ̀kúlé, ó wo gbogbo bákíàdì, kò rí Alákànjí o. Ó pè é, ó ní, bó wá lọkọ mi wà báyìí o? Àkànjí, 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 kò rí Àkànjí o. Nígbà tí Fadérera tí ò rí ọkọ rẹ̀ Àkànjí, ó bá wọ balùwẹ̀ lọ. Ó wò pé nírètí pé bóyá ọkọ òun kàn bọ́ta ni. Ó fẹ́ẹ́ dé, ó lọ rèé bomi sára. Ó bá tú pẹ̀fúmù olóòórùn dídùn, ó tú sí gbogbo ara rẹ̀, ó tún ara ṣe. Ó wò pé àní alẹ́ iṣẹ́, ọkọ mi ó gbà ń fún tán ni, nírètí pé àdéhùn táwọn méjèèjì jọ ṣe kó tó di pé ó wọ kíṣìnì lọ rèé dáná. Ìgbà tí ó tún fi ṣe tán, ó jókòó, kò mọ̀ rí ọkọ rẹ̀ kó dé pé ńbo ni Àkànjí wá lọ. Ló bá tún rò ó wípé ọ̀dà, ẹ jẹ́ ń pe fóònù ọkọ mi. Bó ti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àkànjí ni wọ́n bá ń sọ pé wọ́n ti pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni Fadérera bá fò ókè, ó ní, mo gbé o, orí mi o, níbo ni kí n wá Àkànjí sí lálẹ́ yìí? Bo ni kí n wọ́kọ mi lọ lálẹ́ yìí? À ń pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kọ́ lọ, wọn ò mọbi tó wà. Òun ló sì ní wọ kíṣìnì kí n lọ rèé dáná fóun o. Níbo wá làkànjí gbà lọ báyìí? Níbo ni kí n wá ọkọ mi sí? Ìkorò ìfẹ́. Bitter of love. Tọ́ ibí yìí láti dánu dúró díẹ̀ ná nínú ìtàn Ìkorò Ìfẹ́ èyí tá à ń bá bọ̀. Á tẹ̀síwájú èyí tó kù nínú apá karùn-ún sinimá tá a pè ní Ìkorò Ìfẹ́. Mo lérò pé ẹ̀yin náà ti ń bá wa bọ̀ látàárọ̀, ẹ ti ń rí ibi tí ṣe ń lọ. Níbo ni Alákànjí gbà lọ? Ìbéèrè tí wọ́n bí wá rèé o. Ǹjẹ́ aṣọ tí Deborah wọ̀ wá sílé ọ̀rẹ́ rẹ̀ yìí, ǹjẹ́ bẹ́ẹ̀ náà lọ bá àdìtó gẹ́gẹ́ bí Àkànjí ṣe sọ? Ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí. Níbo ni Àkànjí wá gbà lọ gan? Ǹjẹ́ ara Fadérera ti wà lọ́nà bí? Ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ojú wo lẹ̀yin fi wò ó? Ẹ bá ń fòye gbé kẹ́ ẹ fòye digest ẹ̀. Ẹ wò ó, láì fi àkókò ṣòfò, láì dé ìtàn pẹ́nu, ẹ já pàdé nínú ìwé ìtàn Ìkorò Ìfẹ́ apá karùn-ún. Mo mọ̀ pé lágbọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, àwa tá a wo eléyìí iná làá wo tèyí tí ń bọ̀ lọ́nà. Kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbó ọmọ àfògbó làjà. Àìsá yín rèé jagunjọ bí ọmọ alákàtàkù ẹ̀rẹ́ sọ̀ǹkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lógun ọmọ ọlọ́run gbẹ́kún ni mí, ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà. Ìbàrùbá ni wá ọmọ àjólùpẹ̀rin. Olóòtú àgbà Motúndé mo dé kìjà. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sórí ìkànnì YouTube channel wa tá a pè ní Àgbà Wàá Búra, ẹ tètè lọ rèé ṣe bẹ́ẹ̀ báyìí o, láti lè máa gbọ́ àwọn àtàn bó ti ṣe ń lọ àti bó ti ṣe ń tẹ̀lé. Ẹ jẹ́ á jọ wo ìtàn Ìkorò Ìfẹ́ yìí, kájọ wò ó dópin. Ẹ jẹ́ á mọ ibi tí ọjà sí. Níbo làkànjí gbà lọ? Kí ló padà ṣàkànjí? Kí ni Fadérera inú àwo ìní Fadérera padà bára rẹ̀? Kí sì ló padà ṣẹlẹ̀ sí Àkànjí? Mo rí yín náà o, wọ́n máa kàn sí yín láìpẹ́. Ire o.